Gbìnàyà.
Ọ̀dà àbáwọn.
Atọ́kùn, mo ti cash out.
Irọ́ ni.
Ah, èmi náà lè wọra mi ràn.
Ìfigagbága ẹyọ kan tó lókun yẹn ọ̀sẹ̀.
Ah, a ní mo ti cash out, ọ̀la mo ní wọ́n gbà.
Ọ̀la wọn gbà.
Ah, èmi náà wọra mi ràn.
Ok, ó dúró de ẹyọ kan mọ́.
Níjọ́ ní mo ṣe kínní.
Ó lulẹ̀.
Ó lulẹ̀, mo ta kejì.
Ó tún lulẹ̀.
Mo ta kẹta.
Ó tún lulẹ̀.
Ẹlẹ́kẹrin náà ní sẹ́wà.
Tó fi ń sunkún nù studio.
Tí mo fi sunkún nù studio.
Ó sì ń sunkún nù studio.
Tí mo wá sunkún nù studio.
Àṣùgbọ́n lọ́wọ́ yìí.
Èmi ló kàn, màá mọ̀ bìsà báyìí ni.
Tó cash out.
Ah, mo ti ká o.
Ó ti ká.
Ah, ẹ wá dákun, gbogbo ẹ̀yẹn pè mí lánàá. Tẹ́lẹ̀ fẹ́ kàlẹ́ndà. Mo ti sọ fún yín ká má máa pè mí mọ́. Ah, Instagram mi ni.
Jẹ́ wọ́n mọ̀. Jẹ́ wọ́n mọ̀.
Ẹ máa lọ sí Abdulkadir 233.
Lórí Instagram.
Abdulkadir 233. Atọ́kùn, iṣẹ́ kan bọ̀, iskaba ni wọ́n ń pè.
Iskaba, iskobo.
Kàlẹ́ndà yé ó gùn sẹ́gbẹ́nà sẹ́gbẹ́nà ni.
Ṣé bẹ́ẹ̀ náà?